Torí uniqueness tó wà nínú àdúgbò kọ̀ọ̀kan ni pé wọ́n wà so unique. Tó bá dé borough kan, ìkan tó bá ní borough kan náà ló máa bá ní borough kejì. Number one, wàá bá cleanliness. Àdúgbò gbọ́dọ̀ clean. Ó wà very very important. Àdúgbò ó gbọ́dọ̀ clean. Cleanliness òun ló máa ń jẹ́ kí ẹ̀mí kó gùn. Kò yẹ nísìn. Cleanliness kò ní jẹ́ kí àdúgbò kí virus, torí pé health àwọn èèyàn ó wà very very important. Health care kò ń ṣe ní tí ẹ ká máa fi ṣeré rárá. But ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń sick ní Nàìjíríà ni pé ẹ ní that enabling environment. The enabling environment is not there, and that is why everybody lẹ́nìí, tó bá ti sick, kí ló máa ṣe? Wá lọ sí mọ́ṣáláṣí, wá lọ sí church, wá náà lọ ń gba prayer lórí ẹ̀. But council tó yẹ kó deal pẹ̀lú that particular problem, council ò deal pẹ̀lú ẹ̀, torí pé gbogbo 191 local government tó ń bẹ nílẹ̀ Yorùbá lẹ́nìí, kò sí kankan tó ń ṣiṣẹ́. They are all dead, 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 dead. Kò sí ẹyọ kan tó ń ṣiṣẹ́ ní gbogbo local government yẹn. And the reason tí kò ṣe ṣiṣẹ́ ni pé a kì í ṣe ẹlẹ́dẹ̀ kan náà, a kì í ṣe ẹlẹ́yà kan náà. Tàbá dẹ̀ ní ẹ jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ká lè ní lọ síwájú, ọ̀pọ̀lọpọ̀ ní no, àwọn ò fẹ́ yẹn. So yẹn ló máa wá ń yà wá lẹ́nu pé tẹ́ ẹ̀ bá fẹ́ yẹn, then a lè ní lọ síwájú, kò lè sí lọ síwájú rárá. And these are all the reasons why táwa kan ṣe takú pé Yorùbá nation or nothing, Yorùbá nation, no going back.